Inú wa dùn láti tó gbà yín padà sórí ètò Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé àlejò kejì pé lónìí pé nǹkan ó gbé nǹkan hánu, torí pé àlejò méjì náà mo kó wá sórí ètò tán sì jẹ́ olórin ẹ̀mí. Àlejò kejì náà ti wà níkàlẹ̀ níbí tí a jọ máa ní ìfọ̀rọ̀wérọ̀ fún ìṣẹ́jú díẹ̀ kó tó di wípé a láǹfààní láti máa wo kò sẹ́kú mọ́ lójú móhùnmáwòrán yín nígbà tí wọ́n máa pàfọ́ọ̀mù tíráàkì kan nínú àwọn àwo orin tí wọ́n ṣe fún wa. Àlejò kejì tó wà nílé agbára pẹ̀lú mi lọ́wọ́lọ́wọ́ òun náà ni Taiwo Babatunde, the Unstoppable. Ẹ mọ̀ kú kalẹ̀.
Olóòtú, mo kí yín.
Inú wa dùn papọ̀ yín tẹ̀sí jẹ́ wa lórí ètò.
Ẹ ṣé gan ni sà.
Kó mọ́ bá di pé a fi àkókò wa ṣòfò, ká tètè lọ tààrà síbi tí sójú iṣẹ́. Ta ni Taiwo Babatunde Unstoppable? Ta ni ó ń ṣe? Ẹbí afárá yín náà lẹ ṣàlàyé fáwọn tó ń wà lọ́wọ́lọ́wọ́ nulẹ̀.
Mo kí gbogbo ara ilé, a kú sinmi òní. Bí Jésù Olùgbàlà ọba tí dé, sinmi tó gbẹ̀yìn nínú ọdún yìí ṣojú ẹ̀mí gbogbo wa.
Àmín, àmín.
Ọmọ yín ni Taiwo Babatunde, mo sì jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn, ṣùgbọ́n mò ń gbé nílùú Oǹdó ń bí. Bàbá mi sì jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè nínú ìjọ Apostolic ti Kristi ní àgbáyé.
Lágbàáyé. Ẹ ṣe, Unstoppable. Ó dà pé lẹ́yìn náà lèmi ó máa lò báyìí dáadáa. Ó dà pé orúkọ tí wọ́n tẹ̀ mọ́ yín lára Ó ti tó bí ọdún bíi mélòó báyìí tí ẹ ti wọnú iṣẹ́ orin ẹ̀mí nísànsàn?
Bẹ́ẹ̀ni sà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, ẹni ní sànsàn, kò tí ju ọdún 3 lọ.
Ṣùgbọ́n tá a bá ní ká sọ̀rọ̀ nípa pé kí ńgbà ẹ bẹ̀rẹ̀ tẹ́ ẹ̀ tí wàá mú bí iṣẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Ẹja tún fèyún náà kù.
Láì nígbà tá a ti mú bí iṣẹ́, tá a ti mú lọ́kùnkúndùn, ó ti ń wọ bí ọdún bíi màá sọ pé 8 sẹ́yìn.
Sẹ́yìn dáadáa.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ pé Ọlọ́run ràn yín lọ́wọ́, tí Ọlọ́run tó sì ràn yín lọ́wọ́ dé ìkóríta yìí kò ní í jáwọ́ lọ́rọ̀ yín, yóò máa tẹ̀yìn wájú.
Àmín.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí wọ́n béèrè òun ni wípé yóò ti tó bí àwo orin bíi mélòó, àti pé kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ ti gbé nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ orin ẹ̀mí, àwọn ìpele wo lẹ ti dé tẹ́ mọ̀ pé Ọlọ́run ti ràn mí lọ́wọ́, mo ti ṣe báyìí, mo ti ṣe báyìí, mo ti ṣe báyìí, ẹ ṣáà wò.
Ẹ ṣé gan ni olóòtú. Látìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí, gẹ́gẹ́ mo sọ pé kò tí ì ju bí ọdún 3 lọ. Mi ò tí ì ní àwo kan pàtó tí mo lè sọ pé mo gbé kalẹ̀. Lóòótọ́, tí n bá ní kí n wò ó, àwọn èèyàn máa ń bá mi sọ̀rọ̀, máa bọ̀ wá lọ kọrin jáde, ṣorin jáde. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run bá ní kéèyàn ṣe àti time tí èèyàn bá ṣe, èèyàn á tẹ́ sí olóòtú. Ṣùgbọ́n bí ìrànlọ́wọ́ Ọlọ́run, I have a lot of songs dáadáa tí mo ti tọ́lọ́run ti fún mi, tí mo sì kọ, tí mo ní pamọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Tí àsìkò bá tó, tí Ọlọ́run bá sì gbé ìrànlọ́wọ́ rẹ̀ dìde, gbà pé gbogbo ẹ̀ yóò jáde fún ará ìlú láti gbọ́.
àkókò bá tó. Ó dáa, ẹ ṣé púpọ̀. Èmi náà bá yín ṣá, mo ṣàmì ẹ̀, mo sì gbàdúrà fún yín pé nígbà àkókò bá tó pé Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ tí ìyẹn ó sì ṣe tí gbogbo ojú yóò sì rí. Ìbéèrè míì tí wọ́n béèrè lọ́wọ́ yín, iṣẹ́ orin ẹ̀mí yìí tí ẹ wọnú ẹ̀ lọ, torí èmi á máa béèrè lọ́wọ́ àwọn èèyàn pé iṣẹ́ pọ̀ nílé Ọlọ́run, kí ló dé tẹ́ fi yan iṣẹ́ orin láàyò? Kí lẹ lè sọ wípé látìgbà náà, ẹ jẹ́ kí béèrè ọ̀hún wá jẹ́ méjì: kí ló dé tẹ́ fi yan iṣẹ́ orin láàyò? Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ sí ní kọrin, ǹjẹ́ ẹ ti ẹ̀ rò pé fìgbà kan rò pé kí n tiẹ̀ mọ̀ gan kí n má kọrin, àbí ò tiẹ̀ wù mí, àbí ta lè sọ pé àkùdé kan tí ó wà nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Ẹ ṣé olóòtú. Iṣẹ́ orin, ẹni tí Ọlọ́run bá fi rán tó bá bẹ́ sí, ó máa padà tẹ̀ sí ni. Lóòótọ́ o, iṣẹ́ ayé náà ni ọ̀pọ̀lọpọ̀ pé àwọn tó ń ṣe nínú ayé ń ṣe tinú ayé, ṣùgbọ́n iṣẹ́ orin, iṣẹ́ ẹ̀mí ni, ẹ̀bùn láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni. So iṣẹ́ yìí, láti báwo, láti ìgbà èwe wa, láti ìgbà kékeré wa, apá pé bóyá bàbá tó bí mi jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run tún ó wò mí, ó ṣe mí láàánú, ó fi ẹwà orin yẹn, ó fi fún mi. So ní àtìgbà tí a dẹ̀ ti fún mi ní ẹ̀bùn yìí láti kékeré wá náà ni, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tí bàbá wa jẹ́, gbogbo ibi tó bá ń gbé wọn lọ, àjọ ń lọ bẹ̀ ni. So wọn ò dẹ̀ bí wá dáa kí bàbá wà nù church, káwa wà nù ilé.
kẹ́ wà Níta.
Tí bàbá ti wà nù, tí bàbá ti wà lórí ọ̀tà, àwa náà wà ní àyè akọrin láti Kékeré wa láti wà lẹ́nu iṣẹ́ yìí tí Ọlọ́run dẹ̀ ń tó ràn mí lọ́wọ́, tí ò dẹ̀ fi mí sílẹ̀ nídìí iṣẹ́ yìí.
kékeré.
So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, mi ò ever rí reason kan pàtó tó fi lè jẹ́ kí n sọ pé bóyá mo regret pé mo wà nídìí iṣẹ́ orin yìí. Lóòótọ́, mo lè má ti gbé àwo kalẹ̀ lọ́pọ̀ yanturu o, ṣùgbọ́n à ń jáde, ìpè sí program lọ́tún lọ́sì nílùú Àkúrẹ́, nílùú Oǹdó, bẹ́ẹ̀ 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 káàkiri.
Tí wọ́n ń pè wá sí, despite pé àti ìgbàwò kalẹ̀, ṣùgbọ́n tí Ọlọ́run ń jẹ́ kí àwọn èèyàn dá wa mọ̀, tí wọ́n sì ń pè wá káàkiri. So mi ever regret. Kò sí nǹkan tí yẹn lè máa ṣe tí ò ní ní challenges títí ẹ̀.
Torí ìyẹn náà mo fẹ́ béèrè.
Challenges wà.
Kí ni àwọn ìpèníjà yín?
Challenges wà. Àkọ́kọ́ nínú àwọn ìpèníjà tó wà níbẹ̀ ni pé gẹ́gẹ́ bí nǹkan tó wà ń ta báyìí, àwọn olórin tí àwọn ènìyàn ń pè jù lọ, ó jẹ́ àwọn olórin tó jẹ́ pé á wà nú ẹ̀mí díẹ̀, á wà nú ayé díẹ̀. Ó ní wọ́n ń pè síbi. Because at times tí n bá wo program àwọn èèyàn, tí pastors mi nǹkan, tí n bá wo program àwọn pé màá mi orí. Mo ti lọ concert kan tí mo wà nù concert yẹn sà, tó pé half àwọn tó wà nù program yẹn, ìtaná wà, àwọn kan wà nulẹ̀. Nígbà tí màá dẹ̀ wá wo prophetic praise program náà pé Prophetic gangan gangan làwọn èèyàn mọ̀.
Náà pè.
Kan tá à ń pè kò ń ṣe concert lásánlásán, kan tá tó ní ẹ̀mí nínú ni tó yẹ pé ó yẹ kó fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Nígbà tí mo gba microphone, gbogbo ìyẹn wọlé. Tá a bá nìkan ṣe, ẹ jẹ́ ká padà lọ lé wa. Nǹkan tá à ń ṣe yìí, ẹ̀ṣẹ̀ sí ènìyàn ó ní ìdáríjì, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mọ́ kò ní ìdáríjì. Ó better kéèyàn má wọnú ẹ̀ dàn kó wọnú ẹ̀ kó wá máa ṣe ní balabala lọ. Nǹkan ló máa fa ìbínú Ọlọ́run. So challenge tí mo mú jáde láti bẹ̀ ni pé àwọn ènìyàn, àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn tó ń pa àwọn èèyàn lónìí, wọ́n welcome àwọn tó wà nínú ayé ju àwọn tó wà nínú ẹ̀mí lọ.
tó wà nínú ẹ̀mí
Another challenge ni pé àgẹ́ mo sọ lẹ́ẹ̀kan pé orin wà nílẹ̀ tí Ọlọ́run ti fún wa, ṣùgbọ́n kò tíì sí the resources tí ń ṣe owó láti gbé jáde, tí mo dàgbà pé láìpẹ́ láì jìnnà pé Ọlọ́run ó ṣe ìyẹn náà.
Tàbí Ọlọ́run máa ṣe,
So bákan náà, ìlara máa dìde despite the fact pé àti lọ káàkiri tí kò dẹ̀ tí jù báyìí náà lọ. Oríṣiríṣi ìlara láàrin àwọn tá a jọ jẹ́ ojúgbà ni à ń rí lóríṣiríṣi nípa tẹ̀mí gan tí wọ́n ń gbìyànjú láti ṣe ìpalára, ṣùgbọ́n Ọlọ́run ju ẹ̀dá lọ. Olóòtú, ẹ ṣé.
Ẹ ṣe púpọ̀, Unstoppable. Kó kí gbogbo àwọn torí ẹ sọ lẹ́ẹ̀kan, pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, ẹ ti láǹfààní láti dé àwọn ibì kọ̀ọ̀kan bí a nílùú Àkúrẹ́ ni, nílùú Oǹdó ni, tán wò wá lọ́wọ́lọ́wọ́, torí kò síbi tọ́wọ́jà ètò yìí tí ò dé. A máa ń wò wá nílùú Àkúrẹ́ ọ̀hún, nílùú Òṣogbo ni, ní Kwara ni, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, káàkiri orílẹ̀-èdè Nàìjíríà títí dé ilẹ̀ adúláwọ̀, káàkiri orílẹ̀-èdè Gabon ní, Burkina Faso ní o, Chad ní o, Côte d'Ivoire ní o, Togo ní o, gbogbo ẹ̀ náà ti ń pè wá dé gbogbo àwọn òkè ọya nílẹ̀ Haúsá, nílẹ̀ Ìgbò, káàkiri. Ó ṣeé ṣe kí ẹ ti láǹfààní láti dé àwọn ibì kan tàbí òmíì lára àwọn ibi tí mo dárúkọ yìí tí wọ́n sì ti mọ̀ yín dáadáa. Mo fẹ́ kí ẹ fi òun yín, kí ẹ tún fi kí ẹ fi kí wọn lẹ́ẹ̀kan sí pé èmi mo wá sórí ètò, ọmọ yín, olólùfẹ́ yín tí ẹ máa ń pè Unstoppable Babátúndé, òun ló wà lórí ètò.
Mo súnmọ́ bá níwọ̀n 600, mo jìnnà sọ́ba níwọ̀n 800, torí arọ́ba fín lọ́ba ń pa.
Kábíyèsí Olódùmarè.
Ọba tó tó bí aró, ọba rẹ̀rẹ̀rẹ̀ bí òsùn, èmi ò rí ọ̀fìn Elédùmarè, ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé, ọba mi tó dádé ògo, tó wọ bàtà ògo, ọba mi tó ń gbé nínú ògo, Elédùmarè ọba. Mo kí gbogbo aráalé, mo kí gbogbo mùtúmùwà, mo ṣe ní ẹlẹ́bẹ̀ òun akúsinmi òní o. Ẹ ṣé, olóòtú.
Lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀ wa, ẹ sọ fún mi pé akéwì ìgbàlà ni ẹ. Ó dàbí ẹni pé ẹ̀bùn ń pọ̀ jáǹtirẹrẹ náà ní kí awíbá nǹkan.
Ọlọ́run ni, olóòtú, ènìyàn kọ́.
Torí èyí tèmi gan ń retí ni pé kẹ́ kọrin fún wa ká gbọ́ ewì ló tún bá dé.
Ewì, gbogbo ìpátá ni Ọlọ́run.
Síbẹ̀ náà mo ìfẹ́ tún fẹ́ kẹ́ ẹ kọrin, àbẹ́ ẹ fẹ́ kọrin fún wa lórí ètò lónìí?
Ah, gbogbo ara lé. Ọba mi tó ń dádé ògo,
Ohun yẹn náà nìyẹn.
tó ń gbé nínú ògo, ògo nínú ògo, ẹ̀rù ògo rẹ̀ bà mí.
Kábíyèsí o.
Ọba mi tó ń dádé ògo, tó ń gbé nínú ògo, ògo lórí ògo, ẹ̀rù ògo rẹ̀ bà mí o. Olúwa, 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 lẹ́yìn rẹ̀ ìrẹ̀ tún ni.
Olúwa, lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ni. Ọba mi tó ń ṣe ohun tó wù nígbà tó wù ú, ọba mi ò dá nìkan jọba, ò dá nìkan joyè, ò dá nìkan gbénú ọ̀run pàṣẹ. Àwọn ọ̀run gan wárìrì níwájú ẹlẹ́dàá, àwọn àgbààgbà 24 fadé wọn lélẹ̀ níwájú ẹ̀. Òun náà nìyí. Mo gbàdúrà fún yín, Unstoppable.
Olótú.
Àánú àti ìgbédìde ní kíákíá, Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún yín.
Àmín Jésù.
Torí mo mọ̀ pé ní kò pẹ́ kò pẹ́, ní kò jìnnà lórí ìkànnì yìí náà ni lórí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi, a ó rí fọ́nrán yín láìpẹ́ tí gbogbo ojú yóò máa wò.
Àmín Jésù. Àmín Jésù.
Mo gbàdúrà pé Ọlọ́run tó ràn yín lọ́wọ́ dákòókò yìí yóò máa tẹ̀ yín wájú sí i.
Àmín Jésù.
Ẹ jẹ́ n béèrè eléyìí torí pé mo ti ń wojú ọjọ́ tí mo sì ní àkókò tí ń lọ ń kó wa ń papá mára. Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ evangelist obìnrin tí wọ́n kúrò lórí ètò lẹ́ẹ̀kan, torí wọ́n sì tún padà bọ̀, òun náà mo fẹ́ béèrè: kí lẹ̀yin rò pé ó fà á tó fi di wípé ayé wọnú ìjọ, tó di wípé àwọn olórin ẹ̀mí tá a rò pé olórin ẹ̀mí ni wọ́n, tí wọ́n kì í sì ṣe olórin ẹ̀mí, àwọn àsáwọ̀? Kí ló fà á, àti pé kí lẹ rò pé a lè ṣe láti rí wípé a yọ kàńdá kúrò nínú ìrẹsì?
Ẹ ṣé olótùú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, ayé ti wọnú ìjọ, ìjọ ti wọnú ayé. Ayé pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. Àwọn ọmọ ènìyàn, a ò ní sùúrù de àsìkò Ọlọ́run mọ́. Títí wa là ń jà fún. Ká tó sọ̀rọ̀ nípa àwọn èèyàn gan, ká kọ́ wo àwọn olórin ẹ̀mí gangan, a lè ní sùúrù de àsìkò Ọlọ́run mọ́. Ẹni tó bá ti ń kọrin, tó ń kọ díẹ̀díẹ̀, torí pé bí àwọn ìpín wọn ò tí ì gbóhùn dáadáa, a rí pé a fẹ́ ṣe bí ayé ṣe ń ṣe. Òun náà wí pé kó náà máa ju ẹsẹ̀ bọ́n ṣe ń ju ẹsẹ̀ náà ayé, kó náà máa fò sókè bọ́n ṣe ń fò sókè náà ayé náà, máa ṣe pè wọ́n sí concert tó yẹ pé wọn ò ní lè tẹ̀lé ìlànà ti Ọlọ́run gangan. Tó bá ti wọ ojú àwọn tó wà ńbẹ̀, tó ti pé "Àwọn ọ̀dọ́ ló wà ńbí, àwọn tí n bá lọ kọrin slow slow, wọn ò ní like ẹ̀."
Bẹ́ẹ̀ ni.
A ti gbàgbé nǹkan tí Ọlọ́run fẹ́ kó sọ gan, ìdí tí Ọlọ́run fi rán wá síbẹ̀ gangan gangan gangan. So a ò ní sùúrù, a ò lè dúró de àsìkò tí Ọlọ́run gangan mọ́ yẹn lábala ti àwọn olórin ẹ̀mí. Ṣé yín mẹ́yìn olótùú?
Mo ń bọ̀.
Ṣé tí wàá rí ti àwọn ènìyàn, mo sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan pé ilé tí àwa ènìyàn náà tún ń ṣe náà ló pọ̀ jù, àgàgà àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn tó máa ń invite àwọn èèyàn fún program wọn ò tá a bá ti wò pé lè olí olí títí ẹ̀ ti fẹ́ pọ̀ jù, á gbé sí ẹgbẹ́ kan. Ẹni tó bá tún já díẹ̀, tó tún tó gbéra díẹ̀, òun lásáré, "Ẹ jẹ́ ká lo ilé máa apple crowd." Àti gbàgbé pé ìfẹ́ tí bàbá ló yẹ kó ṣẹ nínú program wa, nínú ẹni tó bá ti bá ọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ ẹ̀mí, òun ló yẹ kó ṣẹ. So àwa ènìyàn, ipa tí à ń kó nínú ọ̀rọ̀ àwọn olórí ẹ̀mí ó pọ̀. Ká má sọ pé àwọn olórí ẹ̀mí gan, ipa táwọn gan fi ń ṣe, tá a fi ń ṣe ra wa, ọ̀pọ̀lọpọ̀ nu wa tí ó pọ̀ jù, àìlè ní sùúrù, àìlè dúró de àsìkò Ọlọ́run, àìní ẹ̀mí mímọ́. Ẹ̀mí Ọlọ́run ò jọba náà ayé ọ̀pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn wò pé lágbájá ń kọrin, èmi náà kọ́ ẹ kọrin.
Ó do olórin ẹ̀mí mélòó ló tiẹ̀ ń sọ pé òun wọnú ààwẹ̀ fún ìmísí kóun gbàdúrà? Ó do olórin ẹ̀mí mélòó tó lọ sórí kó tó gbàdúrà?
Ẹlòmíì olórin ẹ̀mí gan fẹ́ kọrin gan, á tún mú nǹkan kó tó gorí stage.
Eléyìí ń wá.
So wọn á fi àyè sílẹ̀ fún ẹ̀mí mímọ́ láti ṣiṣẹ́.
láti ṣiṣẹ́.
So ibi tí problem wa ti kọ́kọ́ tó ti wọ́ wá nìyẹn.
Kí wàá ní solution?
Solution tí mo wò pé ó wà tó yẹ kí fún gbogbo wa pátápátá, a ní àwọn ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ olórin tó mójútó àwọn olórin ẹ̀mí.
Kọ̀ọ̀kan tó ń bójútó àwọn olórin
Bó ti jẹ́ pé nínú àwọn ẹgbẹ́ yìí náà, ìyapa wà, wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ò rẹ́ wàhálà nípa èmi fẹ́ dọ̀gá àwọn ibi tó ti wàhálà ti ń wá láàrin àwọn ẹgbẹ́ yìí. Ó yẹ kán mú mi rò pé ó yẹ ká rí olórin ẹ̀mí kan tó yẹ kó kàn máa ṣe bó ṣe wù nínú
ká máa lè rẹ́nìkan wá lè pè é sí kọ̀ọ̀rọ̀ yàrá pé tó ń ṣe yóò mọ̀ kó díẹ̀ káàtó.
kò dáa. Mi ìdẹ̀ tí wọ́n á blame ọ̀pọ̀lọpọ̀ náà tí wọn ò tún darapọ̀, torí nǹkan tí wọ́n ń rí nínú àwọn ẹgbẹ́ yìí, ó jẹ́ nǹkan míì tó ń bá yẹn lẹ́rù. Nínú àwọn ẹgbẹ́ tá à ń sọ, ẹlòmíì ìjà láti pé mo fẹ́ dọ̀gá, mo fẹ́ dolórí, ó wà mẹ́ẹ̀ tó yẹ pé and irú nǹkan báyìí gan-an, inú ayé ló wà tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí ó ti ń wọnú ìjọ àti fi nǹkan bára wa jà torí pé a fẹ́ dolórí, a fẹ́ jọ̀gá ẹgbẹ́, a fẹ́ dọ̀gá ẹgbẹ́ gbá kan àwò kan.
Tí ò sì yẹ rí bẹ́ẹ̀.
So àwọn ẹgbẹ́ yìí, ó wà lára nǹkan tó yẹ pé ó yẹ kán kọ̀bù àwọn ìwà ìdọ̀tí tó wà láàrin ìgboro. So àwa olórin ẹ̀mí tó dẹ̀kù náà, kan tí màá kàn tún rọ̀ wá ni pé ẹ jẹ́ ká máa fi àdúrà ran ara wa lọ́wọ́, ká máa fi àdúrà ran orílẹ̀-èdè lọ́wọ́. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lótú.
Ẹ ṣe púpọ̀ lélẹ́yìí tí a rí fàyọ nínú tí Unstoppable bá wa sọ lẹ́ẹ̀kan. Ẹ bá rántí ẹ̀mí lọ lọ́rùn torí lọ́sẹ̀ tó kọjá níbi a parí ọ̀rọ̀ sí náà nu pé ẹ jẹ́ á máa fi àdúrà ran àwọn olórí lọ́wọ́, ẹ jẹ́ á fàdúrà máa ran àwọn olórin ẹ̀mí lọ́wọ́, ẹ jẹ́ á máa fi àdúrà ran àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, nítorí pé wọ́n nílò àdúrà o, ká má bàa tasẹ̀ àgẹ̀rẹ̀. Ẹ rí wípé mo gbé yín lọ sínú ìwé Galatia orí 6 ẹsẹ̀ 1 ní ọ̀sẹ̀ tó kọjá pé bí a bá rí ẹnikẹ́ni tí ó bá ṣubú sínú Sínú ẹ̀ṣẹ̀, ó ní pé kí á gbìyànjú láti fa irú ẹni bẹ́ẹ̀ pé ká lè mú padà bọ̀ sípò pẹ̀lú tí à ń pè ní ìrẹ̀lẹ̀, pẹ̀lú ìwà pẹ̀lẹ́, restore such in humility. Ọlọ́run yóò máa ràn wá lọ́wọ́. So ẹ jẹ́ á máa fàdúrà ràn wá lọ́wọ́, fàdúrà ràn àwọn ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, fàdúrà ràn àwọn olórin ẹ̀mí lọ́wọ́, fàdúrà ràn àwọn adarí lọ́wọ́. Lórúkọ Jésù, Ọlọ́run yóò máa ràn gbogbo wa náà lọ́wọ́. Kó tó di pé wọ́n yọ̀ǹda yín lórí ètò ní kíákíá, torí pé a fẹ́ wọlé agbára lọ, a fẹ́ lọ rí fẹsẹ̀ rájò. Kí ni àfojúsùn yín, Unstoppable, nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Ẹ ṣe, olótùú. Nídìí iṣẹ́ orin ẹ̀mí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, mo ń bẹ Ọlọ́run kó ràn mí lọ́wọ́. Mi ò fẹ́ lé ohun tí ayé. Ohun tí ayé ni òkìkí, mọ́tò, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Lóòótọ́, kò sẹ́ni tí nǹkan gidi ò wù. Ṣùgbọ́n mi ò fẹ́ lé ohun tí ayé, mo fẹ́ kí ìfẹ́ bàbá kó ṣẹ nínú ayé mi. Ọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run, kó tó di pé mo wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ orin tèmi náà gòkè, láti bẹ̀rẹ̀ sí ní pè ẹlòmíì, "Ah, ọmọ daddy, ọmọ yìí olórin ẹ̀mí ni, ọmọ yìí." Tá a bá ń kọrin nígbà míì nínú orin ẹ̀mí tá à ń kọrin, ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa lè wáyé ní àsọtẹ́lẹ̀. So a lot of things like that. Àwọn yẹn sọ, ọmọ yìí olórin ẹ̀mí, wọ́n pè mí, èmi fúnra mi gan rí, kó lè pé mo wá rò pé ìfẹ́ bàbá ni kò ṣe tí mo fi padà wọ inú orin ẹ̀mí in full sa. So àfojúsùn mi tí mo ń sọ ni pé mi ì fẹ́ kí ẹran ara kó lò mí.
Kó má jẹ́ ìfẹ́ tí ènìyàn bọ́, kó jẹ́ ìfẹ́ tí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, kí ìfẹ́ tí bàbá kó ṣẹ nínú ayé mi. Ibi tọ́lọ́run fẹ́ gbé mi lọ nídìí iṣẹ́ yìí, kó gbé mi lọ síbẹ̀. Mo fẹ́ fi iṣẹ́ orin máa fi jèrè ọkàn fún Ọlọ́run, láti máa fi jèrè ọkàn fún àwọn Ọlọ́run. Ó ní òṣì jẹ́ pé kásáré ṣe àwo jáde, kásáré ṣe gbára, ó ní òfin jẹ́ pé òun kọ́ ló jẹ́ focus mi.
Pàtàkì.
Bẹ́ẹ̀ sà, ìfẹ́ Ọlọ́run fún ayé mi kó ṣẹ, torí iṣẹ́ orin yìí, mo fẹ́ láti di iṣẹ́ orin yìí, mo fẹ́ jèrè ọkàn fún Ọlọ́run alààyè.
Yóò ṣẹ bẹ́ẹ̀ náà ni lórúkọ Jésù. Ìfẹ́ Ọlọ́run náà ni kí ó ṣẹ. Eléyìí náà ni Jésù fi parí àdúrà ẹ̀ lórí òkè Gẹ́stímẹ́nì lọ́hùn pé kì í ṣe bí mo ti fẹ́, bí kò ṣe pé bí ìwọ bàbá ti fẹ́. Eléyìí náà ni àdúrà tó yẹ kí Kìrìsìtẹ́nì ó máa gbà, kí a sì máa fi kẹ́yìn àdúrà wa. Ẹ jẹ́ àṣẹ báyìí náà. Mo wí fún yín lẹ́ẹ̀kan pé Lady Evangelist kò sẹ́kún mọ́. Mo ní àwọn pẹ̀lú àgbẹ̀ wọn wọlé agbára, torí pé kanú àwo orin wọn àbáṣerú rẹ̀ náà fún ajínrere náà lẹ́yìn náà, Unstoppable. Ṣùgbọ́n wọ́n ní ó kù díẹ̀ torí pé wọ́n ń po àwo orin yẹn pọ̀ mọ́ pé iṣẹ́ ti ń lọ díẹ̀ díẹ̀ lọ díẹ̀ díẹ̀ lé lórí. Nígbà táwọn náà bá ṣe tán, wọ́n mú wá orí ìkànnì náà láti kọ́kọ́ ṣàfihàn rẹ̀, tí a sì láǹfààní láti yà fọ́nrán fún wa. Ẹ jẹ́ asáré ṣe báyìí náà, ẹ jẹ́ adódì kejì lọ́hùn náà. Ńgbà bá wọn fi rí ìṣẹ́jú díẹ̀ sí, màmá kò sẹ́kú mọ́, wọ́n ti wà lórí ètò, wọ́n ti wà lójú móhùnmáwòrán yín tẹ́sí mọ́ wò wá. Ẹ má yí kú mẹ́, ìkànnì Kaftan TV Yorùbá yín náà ni ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ó ń tẹ̀ wájú.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.